Ẹ kú dédé àsìkò yìí o, bàbá Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀. Téèyàn bá ti rí yín, á ti rí pé ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá tòótọ́ ni yín.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo mọ̀ fẹ́ràn abetí ajá yín. Ṣé ẹ̀ ní bọ́ fún mi tó lọ báyìí?
Ẹ á wá tiẹ̀ fún ẹni tó di kó lè ṣe rẹ́gí.
Kó lè ṣe rẹ́gí.
Torí àgbàwọ̀ ṣòkòtò bí ò fúnni nítan, yóò sọ ní nítan tàbí kó sọ ní dìgan pàápàá.
Ah ah, ẹ wò ẹ tó ṣe bí ìwé ẹ̀yìn àgbà o. Tọ́ ó dáa, wọ́n ní tó bá ti yá kan ìtún pẹ́ mọ́. Kò sẹ́ni tí ó rí yín tí ò ní sọ wípé ẹ rẹwà, ẹ ṣe é rí gẹ́gẹ́ bí ọmọlúàbí Yorùbá àtàtà. Tá a bá ń sọ̀rọ̀ nípa èdè Yorùbá, àṣà Yorùbá, àgbélárugẹ Yorùbá, ṣé kò tí máa di ohun àfihẹ́yìn tẹ́gùn aláré fi sọ báyìí? Àbí ó ń tẹ̀síwájú, ṣó ń dàgbàsókè sí la lè sọ ni gẹ́gẹ́ bí Ọ̀mọ̀wé Adérẹ̀mí Adésọjí Fájẹyọ̀? Ṣùgbọ́n kẹ́ ẹ tó dáhùn ìbéèrè yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàlàyé ta ni yín gan.
Ẹ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, orúkọ mi ni Ọ̀mọ̀wé Olóyè Ọmọọba Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀, tí mo jẹ́ ọmọ ìlú Ìlá-Ọ̀ràngún. A bí mi ní nǹkan bí 60 ọdún ó lé díẹ̀ sẹ́yìn ní Ìlá Ọ̀ràngún. Mo sì lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tìjọ Onítẹ̀bọmi ní Ìlá Ọ̀ràngún àti ilé ẹ̀kọ́ ti sẹ́kọ́ndìrì tí a mọ̀ sí Ìlá Grammar School ní Ìlá Ọ̀ràngún bákan náà. Mo parí ìyẹn ní ọdún 1980. Mo tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́, mo lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́ni onípò kejì tó wà ní ìlú Ṣakí ní ọdún 1982. Mo sì tẹ̀síwájú láti kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀kọ́ èdè Yorùbá àti ìmọ̀ ìtàn ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà tó wà ní Ìlá Ọ̀ràngún ní àárín ọdún 1983 sí 1986. Mo tẹ̀síwájú lọ sí yunifásítì ti Ìlọrin láti gba oyè àkọ́kọ́ nínú ìmọ̀ ẹ̀kọ́ àti èdè Yorùbá. Mo parí ìyẹn ní ọdún 1982. Mo ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà ti Ìlá Ọ̀ràngún láti ọdún 1983 sí 1999. Mo tẹ̀síwájú láti lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà, ilé ẹ̀kọ́ yunifásítì ti ìlú Ìbàdàn láti gboyè ẹlẹ́ẹ̀kejì. Mo parí ìyẹn ní ọdún 1997. Mo sì tẹ̀síwájú láti gba oyè ọ̀mọ̀wé nínú èdè Yorùbá yìí kan náà. Mo parí ìyẹn ní ọdún 2003. Láti ọdún 1999 ni mo ti wà ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà tí ìjọba àpapọ̀ tó wà ní ìlú Abẹ́òkúta. Mo jẹ́ ààrẹ ẹgbẹ́ olùkọ́ èdè Yorùbá ní ilẹ̀ Nàìjíríà láti ọdún 2017 títí di àkókò yìí. Mo sì ti jẹ́ igbákejì ààrẹ kínní fún ẹgbẹ́ onímọ̀ èdè Yorùbá ní ilẹ̀ Nàìjíríà láàrin ọdún 2012 to 2017. Àwọn olùkọ́ tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà àti yunifásítì ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ onímọ̀ tí mò ń sọ yìí. Àwọn fi mí jẹ oyè Olúọmọ Agbáṣàga Ìlá Ọ̀ràngún ní ọdún 2012. Ní báyìí mo sì jẹ́ olùkọ́ àgbà nínú ẹ̀kọ́ èdè Yorùbá ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà tí ìjọba àpapọ̀ tó wà ní ìlú Abẹ́òkúta. Mo sì jẹ́ lámìítọ́ lórí rédíò káàkiri àti lórí tẹlifíṣàn káàkiri, pàápàá ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ṣeun gan ni.
Nípa ti èdè Yorùbá, tí a bá wo àwùjọ wa, ojú méjì ni màá fi wò. Ní àwọn orígun kan, a lè fojú wòye wò pé ó ti ń lọ sí òkun ìgbàgbé. Ní àwọn ibòmíràn, pàápàá tó jẹ mọ́ akadá, a lè sọ pé ìdàgbàsókè ti ń dé bá. Pàápàá ní àwùjọ wa, ó ti ń lọ sí òkun ìgbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lóde òní ni wọn kò lè sọ èdè Yorùbá tí ó já gaara mọ́. Bẹ́ẹ̀ ni àṣà àti ìṣe Yorùbá gan, wọn ò mú ní ọ̀kúnkúndùn. Tí a bá wò ó ní àkọ́kọ́ nípa ti èdè, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lóde òní ló jẹ́ pé àmúlùmọ́là èdè ni wọ́n ń sọ, bí so get me. Yàtọ̀ sí ìyẹn, Àwọn àṣìlò èdè ó pọ̀ lóríṣiríṣi, bíi kí ẹlòmíràn sọ pé bóyá òun fẹ́ mu ògì tàbí kí ló ń pẹ́ ń gbé. Irú àwọn kan báwọn yìí, a sì rí i pé ògì ó yàtọ̀ sí ẹ̀kọ. Nígbà tí a bá ti gbé kaná là ń pè ní ògì. Bàtà bá ti gbé kaná yẹn, tí a bá ti, ó lè jẹ́ ẹ̀kọ mímu tàbí jíjẹ. Ṣùgbọ́n irú àwọn àṣìlò èdè báyìí ó wọ́pọ̀ láàárín àwọn ọ̀dọ́ wa. Yàtọ̀ sí ìyẹn, àṣà Yorùbá ó ti doríkodò láàárín àwọn ọ̀dọ́ wa. Ẹ rí àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n fi yẹtí sétí, èyí tí kì í sì ṣe tó bá àṣà Yorùbá mu. Àwọn ọkùnrin gan wọ́n ti ń dirun. A sì mọ̀ pé láyé àtijọ́, bàbá Ṣàngó ni ló máa ń di irun. Yàtọ̀ sí ìyẹn, àwọn ọ̀dọ́ wa lóde òní, àwọn ọkùnrin, wọ́n á fi bọ́ ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí tàbí kán wọ nǹkan tí wọ́n ń pè ní crazy jeans tí gbogbo ẹ̀ ti ya. Jẹ́ pé bí wọ́n wá máa rìn káàkiri bí wèrè káàkiri, ẹlòmíì yóò ṣe irun ẹ̀ bí irun ti dàda. Yàtọ̀ sí ìyẹn, àwọn obìnrin bákan náà, àwọn aṣọ bọ́ńfò ni wọ́n ń wọ̀ káàkiri, èyí tí sì kò bá ojú mu lóde òní. Síwájú sí i, àwọn ọ̀dọ́ wa ó ti di pé wọ́n ń hu ìwà ìdára bíi kí wọ́n máa digunjalè tàbí kí wọ́n máa wá owó òòjọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ń ṣe yahoo yahoo tí wọ́n ń pè ní yáwó yáwó nísìnyí. Síwájú sí i, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ń jínigbé láti fi ọmọ ṣe ètùtù, láti fi ní ṣe ètùtù ọlà, nítorí pé wọ́n kánjú wá owó. Ìwà ọmọlúàbí èyí tí Yorùbá mú ní ọ̀kúnkúndùn, ìyẹn jẹ́ èyí tí wọ́n ti yàgò fún tí ó sì ti jìnnà sí wọn. Ara nǹkan báyìí la lè sọ wípé èdè àti àṣà Yorùbá ó ti ń parun ní àwùjọ wa. Síwájú sí ọ̀nà mìíràn tí a fi lè sọ pé èdè àti àṣà Yorùbá ti ń parun ní ti àwọn aya nínú ilé tó jẹ́ pé wọn ò bọ̀wọ̀ fún àwọn ọkọ wọn. Torí pé ní ilẹ̀ Yorùbá, a mọ̀ pé ọkọ lolórí aya, kódà bó ṣe wà nínú Bíbélì bákan náà. Ṣùgbọ́n lóde òní, àwọn ọkọ wọn ò bọ̀wọ̀ fún àwọn aya wọn. Yàtọ̀ sí ìyẹn, ká tó wo àwọn àṣà Yorùbá mìíràn tó jẹ́ pé bóyá a lè sọ pé ó ti ń parun, pàápàá nípa ìsọmọlórúkọ. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóde òní ló jẹ́ pé àwọn orúkọ àtọ̀húnrìnwá ni wọ́n ń jẹ́ orúkọ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní jẹ́ orúkọ ẹ̀sìn. Èyí tó wá burú jáì ní àyípadà orúkọ. Bóyá bí àpẹẹrẹ, ẹni tó ti ń jẹ́ Fájẹ́nyọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè wá ṣe àgékúrú orúkọ rẹ̀ kó ní Jẹ́nyọ̀, tàbí kó ṣe àfikún sí i kó pe rẹ̀ ní Olújẹ́nyọ̀ tàbí Jésù Jẹ́nyọ̀. Àwọn mìíràn tí wọ́n jẹ́ Ṣàngódèyí tẹ́lẹ̀, wọ́n á jẹ́ Olúdèyí. Bẹ́ẹ̀ ohun tí wọ́n wá mọ̀ ni pé bí ìgbà tí èèyàn tiẹ̀ wá bá ara ẹni lórúkọ jẹ́, nítorí láyé àtijọ́ àwọn òrìṣà Ṣànpọ̀nná ni wọ́n máa ń pè ní Olú. Nítorí náà ẹni tó wá ń jẹ́ Olú, ìyẹn fi hàn pé òrìṣà Ṣànpọ̀nná, àìmọ̀kànmọ̀kàn sì ló ń fa irú eléyìí. Torí náà ara àwọn ọ̀nà tí àṣà Yorùbá fi ń parun ni nípa àyípadà orúkọ. Yàtọ̀ sí àyípadà orúkọ, ètò ìsọmọlórúkọ gan láyé òde òní ó ti yípadà, nítorí pé àwọn nǹkan tó jẹ́ pé nǹkan ti ìgbàlódé ni wọ́n lò fún ètò ìsọmọlórúkọ lóde òní. Bí àwọn nǹkan àpẹẹrẹ ìsọmọlórúkọ, bí ká fi orógbó, obì, oyin, ká fi irú àwọn nǹkan bẹ́ẹ̀ ṣàdúrà fún ọmọ, kò sí irú ìyẹn mọ́. Bíbélì ni wọ́n fi mọ̀, ni wọ́n lò fún ìṣàdúrà fún ọmọ. Láyé àtijọ́ tó jẹ́ pé àwọn tó jẹ́ pé baálé ilé àti ẹni tó jẹ́ olórí ọmọ oṣù nílé ló máa ń ṣètò ìsọmọlórúkọ. Ṣùgbọ́n lóde òní, àwọn olórí ẹlẹ́sìn, yálà ẹ̀sìn Mùsùlùmí tàbí ti ọmọlẹ́yìn Kristi ni wọ́n ṣe kò kárí irú ètò ìsọmọlórúkọ bẹ́ẹ̀. Òmíràn tí, ọ̀nà mìíràn tí mo tún fojú wo bí àṣà Yorùbá ṣe ń parun ní ti ètò ìgbéyàwó. A rí pé lóde láyé àtijọ́ àwọn ìlànà wà fún ètò ìgbéyàwó bí ìfojúsóde, lílo alárinà, ìdána àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láyé òde òní kò sí irú bẹ́ẹ̀. Wọ̀lúpàrà yankọpòró ni ó ṣokùnfà ni ó wà lóde òní. Èyí ló sì fà á tó jẹ́ pé ọ̀rọ̀ ìkọnisílẹ̀ ló fi gbogbo láyé òde òní, nítorí pé Bí ọmọdé bá lọ́kọ, á fún lọ́kọ ni ní ti ayé àtijọ́, ṣùgbọ́n lóde òní àwọn ọmọ gan wọn àti ìbàlágà tí wọ́n fi ń rí ọkùnrin, tí wọ́n fi ń rí obìnrin. Eléyìí sì ló ṣokùnfà bí ọ̀rọ̀ kọ̀kọ̀kọ̀kọ̀ ṣe wọ́pọ̀ ní òde òní. Lọ́pọ̀ ìgbà ló yẹ pé láyé òde òní, wọ́n tiẹ̀ ti ń fẹ́ ara wọn gan lórí ẹ̀rọ ayélujára. A sì àpẹẹrẹ kan wà tó jẹ́ pé ẹnìkan tó fẹ́ ọkọ lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ pé nígbà tí wọ́n pàdé ara wọn tí wọ́n lọ sí hòtẹ́ẹ̀lì, wọ́n ṣe ní ọkùnrin yẹn ni ó pa arábìnrin yẹn tó fi ṣe ògùn owó, nítorí pé àtẹ̀lé àṣà Yorùbá ń ṣe ló ṣokùnfà eléyìí. Lóde òní gan tí a ń pè ní ẹkún ìyàwó ó ti lọ sí òkun ìgbàgbé. Ẹkún ìyàwó tí wọ́n sì máa ń ṣe láyé àtijọ́ láti lè jẹ́ kí ọmọbìnrin ó rántí pé òun fi ẹbí àti ará òun sílẹ̀, òun sì lọ sí ìlú àìmọ̀. Ṣùgbọ́n irú àwọn nǹkan wọ̀nyí kò sí irú ẹ̀ mọ́ ní òde òní, nítorí pé láyé àtijọ́ wọ́n máa ń kọ́ nípa ẹkún ìyàwó yẹn ni, ló jẹ́ pé ìyẹn ló ṣe okùnfà bí àwọn lítíréṣọ̀ alohùn wa láyé àtijọ́ ti ń lọ sókun. Ara nǹkan tó ṣokùnfà rẹ̀ nìyẹn tí wọ́n fi ń lọ sí òkun ìgbàgbé lóde òní, torí pé kò sí ẹni tó mọ nǹkan tí à ń pè ní ẹkún ìyàwó mọ́ ní òde òní. Ara ọ̀nà tí àṣà àti ìṣe Yorùbá fi ń parun ní òde òní yìí, ìyẹn ló sì fà á tó jẹ́ pé àwọn ìwà ọ̀daràn ó gbalẹ̀ bí ọ̀wàrà òjò ní òde òní. Yàtọ̀ sí ìyẹn, mo mẹ́nu bà ti ìmúra ti obìnrin tẹ́lẹ̀. Láyé àtijọ́, obìnrin ó ní àwọn irun tí wọ́n máa ń dì tó yẹ pé ó máa pójú owó, bóyá bíi ṣùkú, bíi kọjú sọ́kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lóde òní, a ti rí àwọn obìnrin gan tí wọ́n gérun. Iṣẹ́ ìwádìí àwọn onímọ̀ sì fi hàn pé obìnrin tó bá gérun láyé àtijọ́, bóyá ẹni tó bá jẹ́ opó ni wọ́n máa gérun, torí pé láyé àtijọ́ a mọ̀ pé nígbà tí èèyàn bá fi ọkọ bá kú, ẹni tí ó ń ṣe opó yẹn yóò wà nílé fún bí oṣù 3, ó sì dènà pé kí á ní kí ó gérun ẹ̀, torí pé àti dirun yóò jẹ́ wàhálà fún un. Ṣùgbọ́n lóde òní, ohun tá à ń rí ni pé àwọn obìnrin wọ́n gérun. Ara nǹkan àwọn nǹkan báwọn yìí ni a lè sọ pé ní pàtàkì bí èdè àti àṣà Yorùbá ṣe ń parun ní ayé òde òní. Bóyá mo lè sọ kí ni a lè sọ pé ó ṣokùnfà.
Ibi tí ìbéèrè mi náà ń lọ nìyẹn, mo fẹ́ kẹ́ ẹ gúnlẹ̀ ní wípé kí ló ń ṣokùnfà gbogbo eléyìí.
Ẹ ṣé. Ohun tó ṣokùnfà eléyìí náà ni pé oríṣiríṣi nǹkan ni ó ń ṣokùnfà rẹ̀. Àwùjọ wà ńbẹ̀, àwọn òbí wà ńbẹ̀, bẹ́ẹ̀ ni ìjọba ó wà ńbẹ̀ bákan náà. Màá sọ ti òbí ní pàtàkì jùlọ àwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá lọ́mọ wa ni kò fi ààyè sílẹ̀ fún àwọn ọmọ wọn láti máa sọ èdè abínibí. Wọn àti ẹni sọ èdè abínibí fún àwọn ọmọ. Bọ́n wọn bá sọ èdè abínibí, ń ṣe ni wọ́n máa jágbe mọ́ irú ọmọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn gan wọn gbọ́ èdè Gẹ̀ẹ́sì tó jẹ́ pé wọ́n mú ní ọ̀kúnkúndùn, tó jẹ́ pé àwọn gan máa tàbọn. Mo rí àpẹẹrẹ nìkan ní ìgbà tí ó fẹ́ sọ fún ọmọ rẹ̀ pé kí ó wọ bàtà, ó ní "Enter your shoe." Ṣé ẹ rí pé ó ti dàbọn?
Enter your shoe.
Ó ti tàbọn èdè Gẹ̀ẹ́sì.
Ebe èbó.
Ohun tí àwọn yìí ò sì mọ̀ ni pé tí èèyàn bá nímọ̀ nípa èdè abínibí, yóò tún nímọ̀ nípa èdè Gẹ̀ẹ́sì, torí à ń pè kankan ní transfer of knowledge. Yẹn ni pé nígbà tí èèyàn bá ṣàmúlò ìmọ̀ kan láti inú ìmọ̀ kan sí èkejì. Nítorí pé gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ẹ̀dá èdè fi sọ, inú agbada ìró kan náà la ti ń kó gbogbo àwọn ìró èdè lóríṣiríṣi tí a ní. Nítorí náà àwọn onímọ̀ tiẹ̀ sọ pé ọmọ láti kékeré láti ọ̀run wá pé kò sí nǹkan kan ní ọpọlọ wọn. Nítorí náà tí wọ́n bá ní ìmọ̀ nípa èdè abínibí wọn, wọ́n lè jáfáfá gan nínú èdè Gẹ̀ẹ́sì. Nígbà tó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì tí à ń sọ, èdè àkọ́kúntẹni ni a pè é ní àwùjọ wa lóde òní. Nítorí náà tí wọ́n bá ní ìmọ̀ nípa èdè abínibí, yóò lè ràn wọ́n lọ́wọ́ láti lè ní ìmọ̀ nípa èdè Gẹ̀ẹ́sì nígbà tí wọ́n bá tẹ̀síwájú. Nítorí náà àwọn ìyá lọ́mọ ní pàtàkì jùlọ, àwọn tó bá tiẹ̀, ohun kan tó tún ṣokùnfà míì ni pé lọ́pọ̀ ayé òde òní, nítorí pé ètò ọrọ̀ ajé wa borí òrù ẹni ò jẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, pàápàá àwọn obìnrin, wọn ò ní ààyè láti dúró sílé láti tiẹ̀ máa tàkúrọ̀sọ pẹ̀lú ọmọ wọn nípa ti èdè abínibí. Wàyí o, àwọn ilé ẹ̀kọ́, pàápàá ilé ẹ̀kọ́ aládàáni, wọn ò fi ààyè gba kí Kí wọ́n máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní èdè abínibí. Wọ́n àti ẹ̀ sì fààyè gbà kí a máa sọ èdè abínibí sí wọn. Wọ́n á máa sọ pé "Don't speak vernacular." Ojú ìwòye tèmi sì ní eléyìí pé àìmọ̀kànmọ̀kàn, nítorí pé èdè Yorùbá kì í ṣe vernacular. Nígbà tí a máa sọ nípa vernacular, èdè tí ò tíì ní àkọsílẹ̀ tàbí tó jẹ́ pé bóyá àwọn èèyàn díẹ̀ ni ó ń sọ. Ṣùgbọ́n èdè Yorùbá, nítorí pé mo sọ fún wa pé mi ò tí ì dé agbọn ibẹ̀ yẹn níbi tí mo ti sọ pé èdè Yorùbá sì ní ìdàgbàsókè. Nígbà tí mo bá débẹ̀, màá ṣàlàyé yẹn. Nítorí náà, àwọn ilé ẹ̀kọ́ wa, pàápàá àwọn ilé ẹ̀kọ́ aládàáni, ó jẹ́ bí òkúta dìgbòlù tó ṣokùnfà bí èdè àti àṣà Yorùbá bí ó ṣe ń lọ sí òkun ìgbàgbé. Síwájú sí àwùjọ wa bákan náà, pàápàá àwọn tó jẹ́ bọ̀rọ̀kìnní àwùjọ, nítorí pé wọ́n mọ àwọn bọ̀rọ̀kìnní àwùjọ, àwọn tó jẹ́ alákọ̀wé àwùjọ, wọ́n mọ̀ lérò pé bóyá tí èèyàn bá ti sọ àwọn èdè Gẹ̀ẹ́sì, igi láńgọ èdè Gẹ̀ẹ́sì ni ó fi ní hàn gẹ́gẹ́ bí ọ̀làjú. Tí wọ́n bá sì dé àwùjọ, wọ́n á ní, "Please pardon me, allow me to speak in English." Eléyìí òun ló sì ṣokùnfà irú eléyìí. Ṣùgbọ́n ohun tí wọ́n mọ̀ ni pé tí wọ́n bá ní ìmọ̀ nípa èdè méjèèjì, èdè ìmọ̀ nípa nígbà tí wọ́n bá sọ àwọn èdè yìí, yóò yọ̀ kòlòlò lé ẹnu wọn. Nítorí náà, àwọn bọ̀rọ̀kìnní àwùjọ wa, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ pé igi wọ́rọ́kọ́ tí dáná rú, tí kò jẹ́ kí èdè àti àṣà Yorùbá kí ó tẹ̀síwájú. Ohun kan míì tó tún àǹfààní ti ìjọba, àwọn ìjọba wa. Ó ti wà nínú ètò ìlànà ẹ̀kọ́ wa láti ọdún 1977 wípé èdè abínibí, pàápàá èdè mẹ́ta, èdè Yorùbá, èdè Haúsá àti èdè Ìgbò, wípé ó dandan kí a fi máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní iṣẹ́ mìíràn ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kínní títí dé ìkẹta. Ṣùgbọ́n ẹ̀sìn inú ìwé ni ó jẹ́, nítorí pé wọ́n ṣe àmúlò rẹ̀. Síwájú sí i, ní àwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì wa, wọ́n ti ní èdè abínibí ó jẹ́ dandan fún àwọn akẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn ni àjọ kan tí a ń pè ní National Education Research and Development Council, ìyẹn ni pé àjọ tó ń ojútó ìdàgbàsókè àti iṣẹ́ ìwádìí nípa ẹ̀kọ́, ni wọ́n kúkú á lu gbogbo ẹ̀ ní pọ́npọ́ wípé gbogbo èdè abínibí wa ní àwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì wa wípé ó gbọ́dọ̀ jẹ́wọ̀ fún. Ara nǹkan tó sì ṣokùnfà bí èdè Yorùbá fi ń lọ sí òkun ìgbàgbé nìyẹn ní àwọn agbọn yẹn. Síwájú sí i, àwọn akẹ́kọ̀ọ́ wa bákan náà, pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ò ní ìfẹ́ láti kọ́ ẹ̀kọ́ nípa èdè Yorùbá. Àìmọ̀kànmọ̀kàn sì ni lójú ìwòye tí wọ́n ti lérò pé bóyá tí èèyàn bá ti kẹ́kọ̀ọ́ èdè Yorùbá wípé iṣẹ́ olùkọ́ nìkan ni èèyàn lè ṣe. Ṣùgbọ́n àìmọ̀kànmọ̀kàn wọn ni ó ṣokùnfà léyìí, torí pé ẹni tó bá kọ́ iṣẹ́ èdè, pàápàá èdè Yorùbá, ó ní àǹfààní láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, yálà lórí rédíò tàbí tẹlifíṣàn tàbí ti ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni irú ẹni bẹ́ẹ̀ ó lè ṣiṣẹ́ ní ilé iṣẹ́ àṣà. Láyé òde òní, wọ́n tiẹ̀ ti láti òkè òkun, wọ́n ti ń fi ṣọwọ́ sí orí ẹ̀rọ ayélujára pé àwọn tó bá ti gba ìwé ẹ̀rí àkọ́kọ́ ní èdè Yorùbá, wípé wọ́n láǹfààní láti wá máa kọ́ àwọn ènìyàn ní èdè Yorùbá gẹ́gẹ́ bí èdè àkọ́kùntẹni ní òkè òkun, pàápàá ní ilẹ̀ Amẹ́ríkà. Ìyẹn fi hàn pé àǹfààní wà fún ènìyàn tí ó bá kẹ́kọ̀ọ́ èdè Yorùbá láti lè ríṣẹ́ lé ayé tá a wà yìí. Yàtọ̀ sí ìyẹn, èèyàn gan lè dá iṣẹ́ sílẹ̀ fúnra rẹ̀ tí ó bá ní ìmọ̀ nípa èdè Yorùbá, bóyá kó máa ṣe alága ìdúró, alága ìbẹ̀rẹ̀, atọ́kùn ètò àti àwọn ètò lóríṣiríṣi. Irú ẹni bẹ́ẹ̀ gan lè ní iṣẹ́ ilé iṣẹ́ rédíò fúnra rẹ̀ tó jẹ́ pé yóò sì gba àwọn èèyàn ṣiṣẹ́. Nítorí bẹ́ẹ̀, nítorí àìmọ̀kànmọ̀kàn àwọn ọ̀dọ́ wa ni wọ́n fi ń sá fún èdè Yorùbá. Èyí ló sì ṣokùnfà bí èdè Yorùbá fi ń di, ó fi ń rẹ̀yìn bí omi ọkà ní àwùjọ wa ní òde òní.
Ó dáa. Àwọn wo wá ló yẹ ká yìn o, ká gbóṣùbà fún lórí ọ̀rọ̀ èdè Yorùbá?
Ẹ ṣé. Màá gbé òṣùbà bàbà fún àwọn ẹgbẹ́ tó jẹ mọ́ ìdàgbàsókè èdè Yorùbá. Ẹ̀rí mọ́ jẹ́ mi sósì nítorí pé àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ dárúkọ wọ̀nyí ni mo jẹ́ Yálà ọmọ ẹgbẹ́ tàbí mo ti jẹ́ olóyè ẹgbẹ́ tàbí mo sì jẹ́ olóyè ẹgbẹ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn ẹgbẹ́ náà ni ẹgbẹ́ onímọ̀ èdè Yorùbá tá a pè ní Yorùbá Studies Association of Nigeria, ẹgbẹ́ olùkọ́ èdè Yorùbá ní College NC Nigeria, Association of Yorùbá Lecturers in Colleges of Education in Nigeria, àti ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà Yorùbá ní ilẹ̀ Nàìjíríà, torí pé wọ́n ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nípa àti mú kí ìdàgbàsókè dé bá èdè Yorùbá. Ọdọọdún ni àwọn ẹgbẹ́ yìí máa ń ṣe àpérò èyí tó sì jẹ mọ́ mímú ìdàgbàsókè dé bá èdè Yorùbá àti mú kí àwùjọ wa kí ó tòrò. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, inú oṣù keje ọdún ni ẹgbẹ́ olùkọ́ èdè Yorùbá ní College NC ni wọ́n máa ṣe àpérò lọ́dọọdún tí a sì máa gbé káàkiri àwọn ilé ẹ̀kọ́ gíga wa. Inú oṣù kẹjọ lọ́dọọdún ni ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà Yorùbá máa ń ṣe àpérò tiwọn, níbi tí a máa ti ń jíròrò lórí bí ìdàgbàsókè yóò ṣe dé bá èdè Yorùbá. Ẹgbẹ́ onímọ̀ èdè Yorùbá bákan náà, nínú oṣù kẹwàá ní ọdọọdún ni wọ́n máa ṣe ìjíròrò wọn. A sì máa ṣe akitiyan láti lọ bá àwọn tó nífọ̀n lẹ́ẹ̀kan náà, pàápàá àwọn ìjọba wa, láti wá ọ̀nà àbáyọ sí bí iná ẹ̀kọ́ èdè àti àṣà Yorùbá ṣe ń jó àjórẹ̀yìn. Síwájú sí i, ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti ṣe foríkorí láti ṣe àkójọpọ̀ èdè ìperí, nítorí pé ìjọba àpapọ̀ wọ́n ti fi léde ní ọdún ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún tó kọjá wípé a máa fi èdè Yorùbá kọ́ iṣẹ́ mìíràn ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa, bẹ̀rẹ̀ láti orí ní ìpele kìíní dé ìkẹfà. Nítorí náà, ṣáájú kí wọ́n tó ṣe lè ní ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti dárúkọ yìí ni a ti ṣe àgbékalẹ̀ èdè ìperí, níbi tí àwọn ọ̀rọ̀ tuntun tí a fi lè kọ́ iṣẹ́ mìíràn, bóyá bí ìbágbépọ̀ ẹ̀dá, bí ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ tẹkinọ́lọ́jì tí a lè pè ní ọgbọ́n àmúṣe, àti ìmọ̀ ìṣirò tí a tún lè pè ní mathematics. Nítorí náà, bí ó bá di pé àwọn ìjọba àpapọ̀ ní wọ́n bá ti fọwọ́ sí i, àyà wa ti bẹ́ sílẹ̀, ó sì ti bẹ́ sáré ni. Nítorí náà, ara àwọn akitiyan ẹgbẹ́ wọ̀nyí ni tí a fi lè lu àwọn ẹgbẹ́ wọ̀nyí ní ọ̀gọ́ ẹnu. Síwájú sí i, ní ìgbà tí ọ̀jọ̀gbọ́n Dúró Adélékè tí wọ́n jẹ́ ààrẹ ẹgbẹ́ onímọ̀ èdè Yorùbá ní ẹgbẹ́ onímọ̀ èdè Yorùbá tí a mọ̀ sí Yorùbá Studies Association of Nigeria, tí èmi náà sì jẹ́ ààrẹ ẹgbẹ́ olùkọ́ èdè Yorùbá nílé ẹ̀kọ́ olùkọ́ni àgbà, àti màmá wa díákónì obìnrin Fálẹ́yẹ, ní ọ̀jọ̀gbọ́n Adélékè wọ́n ṣe kò kárí lẹ́tà kan tí a kọ sí ìjọba àpapọ̀ bí ó fi di pé èdè Yorùbá yóò di kànpá ní àwọn ilé ẹ̀kọ́ wa. Torí náà, àwọn ẹgbẹ́ wọ̀nyí ni mo lè lù lọ́gọ ẹnu pé wọ́n ń gbìyànjú láti mú kí èdè Yorùbá kí ó gòkè àgbà.
Tọ́ ẹ ṣeun.
Ẹ wàyí o, ẹ rí i pé mo sọ pé ojú méjì ni mo fi wo èdè Yorùbá, wípé ní àwọn apá ibì kan ìdàgbàsókè òun rẹ̀ yìí bí omi ọkà, ní àwọn apá ibì kan náà a lè sọ pé ìdàgbàsókè ń bá. Ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ti ń rẹ̀yìn bí omi ọkà, ṣùgbọ́n ní òkè òkun ìdàgbàsókè tí ó ń dé bá. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ọ̀jọ̀gbọ́n Babátúndé Aliyu Fáfúnwá tí ó gbé kalẹ̀ ní ọdún 2008, ó jẹ́ kí ó di mímọ̀ wípé ní gbogbo àgbáyé pé èdè Yorùbá ni ó wà ní ipò karùn-ún ní bí èdè ṣe tàn káàkiri. Wọ́n ní àwọn èdè tó ṣáájú èdè Yorùbá ní èdè Gẹ̀ẹ́sì tí a mọ̀ sí English, èdè Faransé, èdè Lárúbáwá àti èdè Potogí, wípé ipò karùn-ún ni èdè Yorùbá wà. Wọ́n sì ní èdè Yorùbá gan ni ó tàn kálẹ̀ káàkiri, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni èdè Yorùbá tàn kálẹ̀ dé, wípé tí a bá wò ó, ó tàn kálẹ̀ dé ilẹ̀ Amẹ́ríkà. Amẹ́ríkà gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n ti ń sọ wọ́n èdè Yorùbá ti gbilẹ̀ bí ọ̀wàrà òjò ń bẹ̀. Àti ẹ̀ ní ìlú kan tí àwọn onímọ̀ sọ wípé wọ́n ń pè ní Ọ̀yọ́túnjí, tó jẹ́ pé èdè Yorùbá ni wọ́n sọ ń bẹ̀, tó sì jẹ́ pé ọmọ Yorùbá gan ni ọba wọn. Ní àwọn ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sọ yìí, ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ó gbòòrò ń bẹ̀. Wọ́n sin Ṣàngó, wọ́n sin Ọbàtálá, bẹ́ẹ̀ ni wọ́n sin òrìṣà Ifá bákan náà. Iṣẹ́ ìwádìí tí a ṣe ní àìpẹ́ yìí ó fi yé wa pé ní ilẹ̀ Amẹ́ríkà, ilé yunifásítì 35 ni wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá tí wọ́n sì ń gba oyè ọ̀mọ̀wé ńbẹ̀. Mo sì ní ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ mi tí ó jáde níbí ní ọdún 2000 gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ NCE, tó jẹ́ pé ilẹ̀ Amẹ́ríkà ni ó ti gba oyè ọ̀mọ̀wé. Orúkọ rẹ̀ ní Ṣẹ́gun Ṣóẹ̀tán. Òun gan ti ní iléeṣẹ́ rédíò tí ó ti ń ṣiṣẹ́ ní Amẹ́ríkà. Ó sì ti jẹ́ olùkọ́ ní ilẹ̀ Amẹ́ríkà bákan náà. A sì rí àwọn olùkọ́ èdè Yorùbá gan tó jẹ́ pé ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti lọ sí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sì ń dá bí ẹdun, tí wọ́n ń rọ̀ bí òwe ńbẹ̀. Irú wọn ni ọ̀jọ̀gbọ́n Túndé Akínyẹmí, ọ̀jọ̀gbọ́n Akínlóye. Irú àwọn wọ̀nyí wọ́n ti wà ní ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe ní ilẹ̀ Amẹ́ríkà yìí. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n ti wà ní ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ti ń gbé àṣà àti èdè Yorùbá ní arugẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan ló ní kí n bá ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ kan sínú fọ́nrán tí wọ́n sì fi ṣọwọ́ sí òkè òkun láti fi máa kọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní ilẹ̀ Amẹ́ríkà. Síwájú sí i, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú yunifásítì ti Ìbàdàn tó jẹ́ pé ọdọọdún ní àwọn akẹ́kọ̀ọ́ wọn wá sí yunifásítì Ìbàdàn. Wọ́n ń pe ibùdó tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ yẹn ní Language Center Yunifásítì Ìbàdàn. Ọ̀jọ̀gbọ́n Kọ́lá Owólabí ni ó kọ́ jẹ́ olùdarí ilé ibùdó yẹn, kí ọ̀jọ̀gbọ́n Oyè Táíwò tí àwọn náà tún jẹ́ olùdarí fún ìgbà díẹ̀ kó tó di pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀jọ̀gbọ́n Adédọ̀tun Ògúndèjì ni olùdarí ibùdó yẹn tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ wọ́n máa wá kẹ́kọ̀ọ́ èdè Yorùbá tí ó jẹ́ pé wọ́n sì ń sọ Yorùbá tí ó dán mọ́rán. Yàtọ̀ sí ìyẹn, ní yunifásítì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà ní Ilé Ifẹ̀ bákan náà, àwọn náà ní àjọṣepọ̀ pẹ̀lú Amẹ́ríkà. A tiẹ̀ gbọ́ pé láìpẹ́ yìí ni ẹnìkan kẹ́kọ̀ọ́ gboyè ìlù lílù láti ìlú èbó sì ló ti wá. Ó kọ́ ẹ̀kọ́ gboyè ìlù lílù ní Ilé Ifẹ̀. Síwájú sí i, ní orílẹ̀-èdè Brazil, wọ́n ti sọ èdè Yorùbá di èdè ìjọba tí a ń pè ní official language, pé ó pọn dandan fún gbogbo àwọn olùgbé ilẹ̀ Brazil láti máa sọ èdè Yorùbá. Ìyẹn fi hàn pé ní ìlú òkèèrè wípé èdè Yorùbá ó ti gbogbo ọwọ́ tí ọwọ́ yọ jorí lọ ni ó ti yọ ní àwọn ilẹ̀ òkè òkun tí a ń sọ nípa rẹ̀ yìí, tó jẹ́ pé èdè Yorùbá ti ní ìdàgbàsókè kọjá sísọ ní àwọn orílẹ̀-èdè. Ohun tí ó sì jẹ́ àtúbọ̀tán eléyìí ni pé kó má jẹ́ pé ní ọjọ́ iwájú wípé a ó máa fi owó kọ́ èdè Yorùbá ni. Ṣé kìí ṣe pé ẹrú ẹlẹ́ẹ̀kejì kan ni a fẹ́ dà yìí, tó jẹ́ pé a tún máa fi owó kọ́ èdè Yorùbá ni, tó jẹ́ pé àwọn aláwọ̀ funfun ni ó bẹ̀rẹ̀ sí tún máa kọ́ àwọn ọmọ wa, àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn ọ̀la ní èdè Yorùbá? Ohun tí ó sì burú jáì ni. Yàtọ̀ sí pé fífi owó kọ́ èdè Yorùbá, tí ó bá ti di pé èdè parun, àṣà máa parun náà ni. Nítorí pé èdè ni olùṣelẹ́jọ́ àṣà. Tí èdè bá ti ń parun, àṣà ó parun ni. Ohun tí ó sì kàn ni pé tí àṣà bá ti parun, ìran náà ó parun náà ni. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ. A máa ń gbọ́ àwọn ẹ̀kọ́ tí a kọ́ bóyá nínú ìmọ̀ ẹ̀kọ́ tàbí ní ti Bíbélì. Pàápàá a máa ń gbọ́ àwọn ilẹ̀ Gíríìkì, a máa ń gbọ́ èdè Látìnì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn èdè Látìnì tí àwọn èèyàn tí ẹ̀ ń kọ́kọ́ nínú rẹ̀ ńgbà kan, mo mọ̀ pé bí irú olóògbé Bọ́lá Ìgè ó kọ́ ẹ̀kọ́ nípa èdè Látìnì. Ṣùgbọ́n èdè Látìnì yẹn ti ń parun nísìnyí, a sì mú rí àwọn ìran yẹn gan mọ́. Èdè Gíríìkì náà ti ń parun. Ṣé kìí ṣe ohun tí ó ṣẹlẹ̀ sí èdè Yorùbá ni? Àfi kí tolórí tẹlẹ́mù, àwọn tí wọ́n ní fọ̀n léèékánná, kí á tètè dìde, kí á má jẹ́ kí èdè àti àṣà Yorùbá kí ó parun ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àtúbọ̀tán tí kò dára ni bí àṣà àti èdè Yorùbá bí ó ṣe ń lọ sí òkun ìgbàgbé. Nítorí náà, nítorí eléyìí ló ṣe okùnfà àwọn ìwà àìdára tó gbalẹ̀ bí ọ̀wàrà òjò ní òde òní láàárín àwọn ọ̀dọ́ wa. Nítorí pé nígbà tí a ò fi èdè abínibí àti àṣà Yorùbá kọ́ wọn ní ẹ̀kọ́ ló fi ṣokùnfà àwọn àìnítẹ́lọ́rùn, ìwà ọ̀lẹ. Tí a bá wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí a bá wo àwọn ìwé J.F. Ọdúnjọ, a rí pé àwọn Ewì Yorùbá tó kọ́ni ní ìwà ọmọlúàbí ó wà ńbẹ̀. Bí ká sọ pé kí ni ó fò lè ṣe láyé tí mo wá, kí ni ó fò lè ṣe láyé tí mo wá, láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, má kúkú dẹrú, kí ni ó fò lè ṣe láyé tí mo wá. Ẹni tó bá ń ka ewì yìí, irú ẹni bẹ́ẹ̀ yóò yàgò fún ìwà olè jíjà, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ yóò rí pé kò ní fẹ́ kí ètò epo ó ta bá aṣọ àlà òun àti ìdílé òun. Èyí tí ó tún ewì mìíràn náà tí màá tún gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi sọ ni iṣẹ́ lóògùn iṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bá ò bá rẹ́ni jẹ́ gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni ni. Ẹ rí i pé eléyìí tí a bá ń ṣe eléyìí, irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ ẹni tí ó tẹpá mọ́ṣẹ́, yóò jẹ́ ẹni pé kò ní máa sọ pé kò ní máa hùwà ọ̀lẹ. Irú ẹni bẹ́ẹ̀ kò tiẹ̀ ní wojú pé bóyá ìjọba kò ní rọ̀gbọ̀kú lé ìjọba, yóò wá ọ̀nà àti dáṣẹ́ sílẹ̀ fúnra rẹ̀ bí kò bá tiẹ̀ rí iṣẹ́ ìjọba ṣe. Nítorí náà irú àwọn nǹkan báwọn yìí ló lè ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ láti lè mọ̀ wípé kò yẹ kí àwọn ṣe ọ̀lẹ, ó yẹ kí àwọn jẹ́ olótìtọ́, kò yẹ kí àwọn máa hùwà ìpáǹle, ìpànìyàn, jíjí ọmọ gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí a bá ń fi èdè abínibí kọ́ ọmọ ní ẹ̀kọ́, tí a sì ń fi àṣà Yorùbá kọ́ ọmọ ní ẹ̀kọ́, yóò jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ kí ó máa hùwà ọmọlúàbí, yóò sì jẹ́ kí àwùjọ wa kí ó tòrò bí omi àfòrúrọ̀ pọ́n.
Ó dáa. Nínú àlàyé ọ̀rọ̀ yín, ẹ mẹ́nuba àwọn ẹ̀ka ẹ̀kọ́ tí ẹ ti kẹ́kọ̀ọ́, iléèwé tí ẹ ti kẹ́kọ̀ọ́, a sì rí wípé èdè Yorùbá gan ni ẹ lọ kọ́ níléèwé. Kí ló jẹ́ kí ẹ rò pé èdè Yorùbá yìí lẹ fẹ́ yàn láàyò nígbà tó jẹ́ pé àwọn ẹgbẹ́ yín gbà yẹn, àwọn míì lọ sí àwọn ẹ̀ka ẹ̀kọ́ mi láti lọ kẹ́kọ̀ọ́?
Ẹ ṣé. Ní àkọ́kọ́, wọ́n ní ọmọ tó bá bá ìpèlé ìyá ẹ̀ kò ní sí aṣọ dá. Mo jogún ọ̀rọ̀ Yorùbá ní ilé ni. Màmá mi àti bàbá mi kọ́lọ́hun fọ̀run kẹ́ wọn. Bàbá mi mọ̀ nípa ìjálá sísun. Màmá mi mọ̀ nípa oríkì orílẹ̀. Ohùn rẹ̀ sì dùn dáadáa. Nítorí eléyìí gan ni ó jẹ́ kí n nífẹ̀ẹ́ àti kẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Nígbà tí mo sì wà ní ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì, mo máa ń gbìyànjú nínú èdè Yorùbá. Síwájú sí i, nígbà tí mo dé ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà, mo wà ní ara àwọn tí ó máa ń léwájú. Bó jẹ́ pé ẹ̀kọ́ nípa ìmọ̀ ìtàn àti èdè Yorùbá ni mo ṣe. Ṣùgbọ́n nínú èdè Yorùbá mo mọ̀ nípa àwọn tí ó máa ń léwájú. Mo sì ní àwọn olùkọ́ kan tó jẹ́ pé wọ́n jẹ́ bí àwòkọ́ṣe fún mi ní ìgbà yẹn. Lára wọn ni Alàgbà Dípọ̀ Gbénró àti Alàgbà Fásayọ̀ Awórántí. Àwọn wọ̀nyí torí pé wọ́n mú iṣẹ́ èdè Yorùbá, wọ́n ní mú ní ọ̀kúnkúndùn. Eléyìí gan ó jẹ́ bí àwòkọ́ṣe fún mi nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà wípé èdè Yorùbá ni màá tẹ̀síwájú lẹ́nu rẹ̀. Eléyìí ló sì fà á tí ó jẹ́ pé mo sì tẹ̀síwájú nínú èdè Yorùbá. Ní síwájú sí i tó tún wá jẹ́ kí n nífẹ̀ẹ́ sí èdè Yorùbá ni nígbà tí mo bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú láti gba oyè ọ̀mọ̀wé. Ẹni tó jẹ́ alábòójútó mi, Ọ̀jọ̀gbọ́n Dúrótoyè Adéolú Adélékè, ó jẹ́ ẹni tó jẹ́ àwòkọ́ṣe fún mi torí ohun tí mo fi ṣe iṣẹ́ ìwádìí mi ni ẹwà tó wà nínú ìpolówó lórí rédíò. Eléyìí gan nítorí pé àwọn náà jẹ́ ògbóǹtagì lórí àwọn tí wọ́n máa ń ṣe lámẹ̀tọ́ lórí rédíò. Ìyẹn gan ló ti ń jẹ́ n nífẹ̀ẹ́ sí, yàtọ̀ sí pé mo nífẹ̀ẹ́ sí kíkọ́ ẹ̀kọ́ èdè Yorùbá, jíjẹ́ olùkọ́ èdè Yorùbá. Ìyẹn gan ló tún jẹ́ n nífẹ̀ẹ́ sí iṣẹ́ lámẹ̀tọ́ lórí rédíò. Nítorí náà, àyíká tí mo gbé dàgbà, àwọn òbí mi àti àwọn olùkọ́ tí mo rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ló jẹ́ bí orísun ìwúrí fún mi láti lè kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá tí mo sì gba oyè tí ó ga jù lọ ńbẹ̀, ìyẹn oyè ọ̀mọ̀wé. Iṣẹ́ tí Adébáyọ̀ Fálétí inú ewì tí ó tún kọ́ wa tó sọ pé gbogbo ohun tí a bá ṣe ká fàṣejù kún kó lè tún ní jẹ. Nígbà tí mo gba oyè ẹlẹ́ẹ̀kejì, irú ewì rẹ̀ tí mo kà yìí gan ló tún jẹ́ ń tẹ̀síwájú pé àbí kí n gba oyè ọ̀mọ̀wé nínú èdè Yorùbá. Nítorí náà àwọn nǹkan wọ̀nyí gan ló jẹ́ bí orísun ìwúrí fún mi tí mo fi kẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Bó jẹ́ pé àwọn mìíràn ní àkókò tí a sọ yìí, wọ́n máa lérò pé bóyá tí wọ́n bá kẹ́kọ̀ọ́ èdè Yorùbá pé kò lè nímọ̀ nípa èdè Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní nǹkan bí ọdún 3 sẹ́yìn tí mo lọ sí ilé ẹ̀kọ́ mi, nígbà tí ilé ẹ̀kọ́ mi pé tá à ń ṣe ayẹyẹ 60 ọdún tí a dá ilé ẹ̀kọ́ yẹn sílẹ̀, tí wọ́n ní èmi ni màá ṣe atọ́kùn ètò MC. Bí mo ṣe ń sọ èdè Yorùbá ni mò ń sọ èdè Gẹ̀ẹ́sì. Àwọn tí ẹni jẹ́ ẹlẹgbẹ́ mi, torí nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ secondary, mi ì sábà sọ̀rọ̀. Àwọn tí ẹlẹgbẹ́ mi wọ́n mọ̀ mí. Ṣùgbọ́n èsì ìdánwò mi ló máa ń fi mí hàn gẹ́gẹ́ bí ẹni tó jáfáfá nínú ẹ̀kọ́. Wọ́n sọ pé, "Ṣé Fájẹ́yìn ọjọ́ ọ̀run náà ni?" Èmi ni o. Nígbà tí wá di pé a parí ètò yẹn, wọ́n bá sọ, mo ní ẹ̀kọ́ tí mo kọ́, mo nítorí pé ẹni tó bá kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá, pàápàá tó bá lọ yunifásítì Ìlọrin àti yunifásítì ti Ìbàdàn, gbogbo ẹni tó bá kọ́ ẹ̀kọ́ èdè, yálà èdè Yorùbá ni o, Lárúbáwá ni o, Faransé ni o, tàbí èdè Gẹ̀ẹ́sì, ó gbọdọ̀ kọ́ ẹ̀kọ́ nípa ohun tí à ń pè ní ìmọ̀ ẹ̀dá èdè. Nítorí náà, irú àwọn nǹkan wọ̀nyí ó máa jẹ́ kí èèyàn ó dágájíá nínú èdè sísọ tàbí nínú ṣe àtúpalẹ̀ èdè yòówù kó lè jẹ́. Nítorí náà, èèyàn ó dágájíá nínú èdè abínibí èdè Yorùbá, bẹ́ẹ̀ ni èèyàn ó sì dágájíá nínú èdè Gẹ̀ẹ́sì bákan náà. Nítorí bí mo ṣe lè sọ èdè Yorùbá náà ni mo lè sọ èdè Gẹ̀ẹ́sì. Nítorí bí wọ́n bá pè mí fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní orí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́, wọ́n lè béèrè ìbéèrè lọ́wọ́ mi lédè Yorùbá, màá dáhùn lédè Yorùbá. Bá sì pé èdè Gẹ̀ẹ́sì náà ni, màá sì dáhùn. Nínú ètò ìdìbò tí ó kọjá yìí, ilé iṣẹ́ rédíò kan ó pè mí fún àti máa ṣe ìbójútó bí ìbò ṣe ń lọ. A ṣe é ní èdè Gẹ̀ẹ́sì, a sì tún ṣe ní èdè Yorùbá bákan náà. Nítorí náà, ìmọ̀ nípa èdè abínibí ẹni, ó tún máa ń ranni lọ́wọ́ láti ní ìmọ̀ tó kúnjú òṣùwọ̀n nípa ti èdè Gẹ̀ẹ́sì ni.
Ó dáa, láti ìgbà tẹ́ ti wá nípinnu ńgbà yẹn pé ẹ fẹ́ kọ́ èdè Yorùbá, ṣé ẹ tiẹ̀ ní ìpèníjà kankan àbẹ́ ẹ̀ ní? Tó bá wà, kí ni ìpèníjà náà? Kí sì làmọ̀ràn yín fáwọn ọ̀dọ́ tó ń sá fún èdè Yorùbá láwùjọ wa lónìí?
Ìpèníjà tí mo lè sọ pé mo ní, mi sì lè ká kún ìpèníjà ni pé bóyá ní àwùjọ tí a bá wà, tí èèyàn bá sọ pé èdè Yorùbá ni èèyàn ṣe, wọ́n lè máa fojú tẹ́ńbẹ́lú èèyàn. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ní ìgbà àwùjọ tí mo bá wà, tí wọ́n bá ní ń sọ̀rọ̀, bá sì pé èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ní kí n sọ tí mo gbé kalẹ̀ tó dánmọ́rán, tàbí èdè Yorùbá ni mo sọ tí mo ṣe àgbékalẹ̀ rẹ̀ tó jẹ́ pé mo gbóúnjẹ fẹ́gbẹ́, mo sì gbàwo bọ̀. Nígbà yẹn ni wọ́n máa ń yin irú àwa báyìí láwo pé mo gbìyànjú. Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, mi ò kábàámọ̀ pé mo ṣe èdè Yorùbá, nítorí pé gbogbo nǹkan tí èèyàn gbé lé ayé ṣe ni mo ṣe. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé màmá mi, mo dúpẹ́ pé ó jèrè mi kó tó di pé ó papòdà. Nítorí náà, bí èèyàn bá tún wáyé lẹ́lẹ́ẹ̀kejì, èdè Yorùbá yìí gan ni màá tún mú ní ọ̀kúnkúndùn láti sọ pé màá ṣe. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé nípa èdè abínibí tí mo yàn láàyò.
Ìmọ̀ràn wo lẹ wá fẹ́ gba àwọn ọ̀dọ́ tó ń sá fún èdè Yorùbá?
Màá gba àwa ọ̀dọ́ wa wípé ẹ má jẹ́ kí a fojú tẹ́ńbẹ́lú èdè Yorùbá. Tí a bá ṣe èdè abínibí wa, kódà bí a bá fi ṣiṣẹ́, ẹni tó bá ní, tí wọ́n bá kọ́ ní ẹ̀kọ́ èdè Yorùbá, irú ẹni bẹ́ẹ̀ ó máa ní ìwà ọmọlúàbí. Máa sọ àpẹẹrẹ kan, ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá tó jẹ́ gíwá ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi tí wọ́n ń pè ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì báyìí, tó jẹ́ pé University of Ife ni wọ́n ń pè é. Nígbà tí wọ́n jẹ́ gíwá ilé ẹ̀kọ́ yìí, kò sí wàhálà ní ilé ẹ̀kọ́ yìí ní gbogbo ọdún 8 tí wọ́n lò gẹ́gẹ́ bí gíwá ilé ẹ̀kọ́ yẹn, nítorí pé ìwà ọmọlúàbí tí wọ́n ní náà ni wọ́n fi ń ṣe nǹkan tí nǹkan fi ń lọ ní pẹ̀lẹ́kùtù. Mo sì rí pé ọ̀pọ̀lọpọ̀ ní ilé ẹ̀kọ́ tí mo ti ń ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ olùkọ́ èdè Yorùbá ni wọ́n yàn sí àwọn ipò lóríṣiríṣi tó jẹ́ pé a sì dábẹ́ ẹdun, a sì ń rọ̀ bí òwe ńbẹ̀. Nítorí náà, ẹni tí ó bá kẹ́kọ̀ọ́ èdè Yorùbá yóò ní ìwà ọmọlúàbí, bẹ́ẹ̀ ni yóò tún mú iṣẹ́ rẹ̀ ní ọ̀kúnkúndùn. Ní gbogbo ipò tí wọ́n bá gbé sí, yóò máa tayọ ju ẹlẹgbẹ́ ẹ̀ lọ ni. Nítorí náà, síwájú sí i, mo rọ àwọn ọ̀dọ́ náà pé tí a bá kẹ́kọ̀ọ́ èdè Yorùbá, Ó dandan kí a lu àlùyọ ní ilẹ̀ lókè òkun, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú nígbà tí mò ń bá ọ̀rọ̀ mi bọ̀ wípé ní òkè òkun nísìnyí, wọ́n ti ń wá olùkọ́ èdè Yorùbá láti máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn ilé ẹ̀kọ́ wọn, láti máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní èdè Yorùbá gẹ́gẹ́ bí èdè àkọ́kútẹ́ni. Kódà yunifásitì wọn bákan náà, bí mo ṣe sọ ṣáájú, wọ́n ti ní yunifásitì bíi 35 tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Nítorí náà, mo rọ àwọn ọ̀dọ́ wa tí tọ́lọ́run bá ti pe nǹkan lọ́nà èèyàn, ẹ jẹ́ á gbìyànjú láti ṣe. Béèyàn jẹ́ aṣẹ́gìtà, kò ní kó má lu àlùyọ. Nítorí náà, ẹ má jà ká fojú tẹ́ńbẹ́lú èdè Yorùbá. Tí a bá ti kọ́, tí a sì kọ́ dójú àmì, yóò jẹ́ ọ̀nà wa lọ́jọ́ ọ̀la.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i fáwọn tó ń wò yín.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Ọ̀mọ̀wé Olóyè Ọmọọba Adésọjí Adérẹ̀mí ọmọ Fájẹyọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo jẹ́ olùkọ́ àgbà nínú ìmọ̀ Yorùbá ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà ètò wà ní ìlú Abẹ́òkúta. Bákan náà, ní àkókò tí a wà yìí, èmi sì ni ààrẹ ẹgbẹ́ olùkọ́ èdè Yorùbá. Mo jẹ́ olú ọmọ Agbáṣàga ti ìlú Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.